Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ládẹ́gàn Láyínká, ọmọ èsì wo ni sábì lóhùn orin ni ẹyọ kan ṣoṣo yẹn ni. Adúpẹ́ fọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi àtẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tá a wà ní àpò àjọṣe, àjọṣe wa náà ní bàjẹ́. Ẹ mo lè sọ nípa Yínká Quadri dáadáa dáadáa. Àti jìjọ ń bọ̀ ń sìn going to 50 years. Bẹ́ẹ̀ ni mo sọ, tàti jìjọ ń bọ̀. Mo gbọ́ mo ní tí fàlí ṣe hey, ó kàn ṣe hey ni. Èmi sínú ẹnu iṣẹ́ yìí, tó bá fẹ́ gbọ́ ká sọ lójú aráyé, àbí mo parọ́ ni? Èmi yìí sọ̀rọ̀ ni, ọ̀gá ẹ̀ lèmi jẹ́. So ìdọ́ǹtè tàti jìjọ ń bọ̀, àwọn àtọmọládẹgùn àti ń bọ̀ nígbà tí ọ̀gá wọn wà láyé, gbódòrógún pẹ̀lú ọkọ mi Rafiu Balógun. Báyìí ni wọ́n ibẹ̀ láti ìjọ meet ara wa pẹ̀lú ọmọládẹgùn ládẹ tí jìjọ ń ṣe látọdún náà. Àbí mo parọ́? Mo ti ṣe 40 years on stage mi sí àti tọ́dún mélòó. So èmi sínú ẹ̀, bóyá o ti gbọ́ lẹ́nìí sí láti sọ lójú àwọn tó jẹ́ pé àjọ wà. Fọ́là, mo parọ́? Á fún yín ojú òní. Èmi yìí sọ̀rọ̀ ni, oníkálukú ló mọ sàwáwù ẹ̀ ní iṣẹ́ yìí. Àwọn tajọ jẹ́ sàwáwù ara wa, àmọ́ra wa lágbára Ọlọ́run. Ọmọládẹ́gàn yìí tó ń ṣe lẹ́nìí yìí, kódà bíyàwó ẹ̀ bá ṣe jù báyìí lọ, kò lè jọ mí lójú, torí obìnrin gidi lọ́ọ̀dẹ ọkọ ni, obìnrin gidi takuntakun. Èmi àti ìyàwó ẹ̀ tí ń ṣọ̀rẹ́ bọ̀ ń sìn is over 30 years láti jìjọ ń bára wa bọ̀. Over 30 years láti ń bára wa bọ̀. Èmi àti ìyá Lọ́ládé tàjájọ ṣọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ tajọ́ ń tẹ̀léra wa gidi látọdún náà. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká padà lẹ́yìn ara wa. Olúwa ṣeun. Èèyàn gidi lọ́bọ̀ ládẹ́gàn, ó máa ń wóríire fọ́mọlàkejì ẹ̀ ni, ó múṣẹ́ lókùnkúndùn. Tí ẹ bá sọ wípé ẹ fẹ́ dé location láago 6, wà láyé bọ́mọládẹ́gàn ń bẹ̀. Nígbà ó dáa ní kọ̀mọ́ ní kí ló ṣẹlẹ̀ gangan? Àà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìdí iṣẹ́ ẹni lèèyàn ti ń mọni lọ́lẹ̀. Ó múṣẹ́ lókùnkúndùn, ó dẹ̀ máa ń wáyọ̀ síwájú fún ọmọlàkejì ẹni. Òun ló jẹ́ kóhun àti Rafiu Balógun kọjọ múra wọn bí tẹ̀gbọ́n-tàbúrò, torí wípé wọ́n ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. Ọmọládẹ́gàn, àdúrà tí máa ń ṣe fún ẹ lẹ́yìn, mo máa ń sọ wípé lágbára Ọlọ́run, o ò ní ṣọ́kú, wàá dàgbà, wàá dògbò. Ọwọ́ ẹ̀ báyìí ló máa fi gbà wọ́n oore ẹ o. Lágbára Ọlọ́run, o máa fọwọ́ ẹ̀ báyìí, o máa fi gbà wọ́n orí ẹ. Ó dẹ̀ máa fẹ̀yìntì báyìí, ó máa jẹun ọmọ, torí ó ṣe wàhálà lórí ọmọ. Wàá fẹ̀yìntì, wàá jẹun ọmọ, ò ní ṣọ́kú, ò ní dààmú, ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Ọmọládẹ́gàn Yínká Quadri, I love you forever. Ìyá Lọ́ládé, ọ̀rẹ́ tèmi tipẹ́tipẹ́, I love you. Ó ṣe okú ìnáwó, obìnrin gidi lọ́ọ̀dẹ̀ ọkọ ni ẹ́. Mo gbà fún ẹ jàre, gbà síbẹ̀. Olúwa ṣe o. Ọwọ́ àmà ròkè o, àṣírí àmà bò, kò ní tú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pàtẹ́wọ́ fún Madam Ṣadé, ẹ jọ̀ọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.